Àṣírí ikú tó pa Àdùkẹ́ Gold rèé o. Fún àǹfààní ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ mọ àṣírí ikú tó pa Àdùkẹ́ Gold, àṣírí náà ni mo fẹ́ tú fún yín yìí o. Àdùkẹ́ Gold ní àrùn kan tí a ń pè ní àrùn jẹjẹrẹ. Ó ti wà ní ara ẹ̀, ó ṣe díẹ̀, ó ti pẹ́ díẹ̀ tí àrùn yìí ti ń bàjà. Àrùn jẹjẹrẹ yìí, ó ti ń bàjà, ó ṣe díẹ̀. Àdùkẹ́ Gold, ó wá ń fi àṣírí àrùn yìí pamọ́, kò fẹ́ jẹ́ kí àwọn èèyàn mọ̀ irú àrùn tó ń bàjà. Èmi ò mọ̀ ìdí tí ó ṣe ń fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn pamọ́. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn bàbá máa ń pa òwe kan, wọ́n ní àìsàn ní bò mí mọ́ra kí n pa ẹ́, tú àṣírí mi síta kí n fi ẹ́ sílẹ̀ ní orúkọ tí àìsàn ń jẹ́. Àìsàn jẹ́ nǹkan tó yẹ pé kò ṣeé bò mọ́ra, because tó bá ti ń sọ fún ẹnìkíní, ẹnìkejì, ẹnìkẹta, ó ṣeé ṣe kó o ṣe alábàápàdé àwọn ẹni tó mọ oògùn ìwòsàn àrùn yìí. But tó bá ti ń bò mọ́ra, ó ṣeé ṣe kó tètè dá ẹ̀mí ẹ ní ègbodò. Irú ẹ̀ ní ti Àdùkẹ́ Gold. Àrùn yìí ti wà lára ẹ̀, ó ti pẹ́ díẹ̀. Èmi ò mọ ìdí tí ó ṣe ń bò, tí kò jẹ́ fẹ́ jẹ́ kí àwọn èèyàn mọ̀. But àwọn kan sọ pé àwọn pm mọ̀, àwọn kọ̀ọ̀kan tún mọ̀, but mi wá mọ bírò àwọn tó mọ̀ yẹn bí wọ́n ṣe lè bá jáde sírú àìsàn yìí tó fi wá di pé ó wọ̀ lára débi tí ó wọ̀ ní ara dé yìí. Òru Monday òun ni àìsàn yìí tún wá kì mọ́lẹ̀. Wọ́n gbìyànjú, wọ́n ránṣẹ́ lọ sí ilé ìwòsàn tí a mọ̀ ní UCH ní Ìbàdàn. Wọ́n try gbogbo agbára wọn tí wọ́n lè ṣe ní ilé ìwòsàn tí à ń sọ yìí. Àmọ́ ṣe mọ̀ pé àwọn Yorùbá bọ̀, wọ́n ní àìsàn la lè rí wò, a kì í rí ti ọlọ́jọ́ ṣe. Bóyá ká gbà yí pé àsìkò Àdùnní Gold ti tó, òun náà ló jẹ́ kí ó fi àṣírí àìsàn yìí pamọ́, nítorí pé èmi ò rí ìdí tí kò ṣe lè tú àṣírí àìsàn yìí síta, because èmi mọ̀ dájú pé tó bá tú àṣírí àìsàn yìí síta nígbàrà tí ó ti ń ṣe, ó ṣeé ṣe kó rí ẹni tí ó mọ òògùn ẹ̀, bóyá kò bá ti rí ìwòsàn gan tipẹ́tipẹ́. But èmi ò mọ nǹkan tó máa ń ṣe àwọn èèyàn náà ńgbà míì, tó pé tí nǹkan bá ń ṣe wọ́n, wọ́n máa ń fẹ́ bo àṣírí yẹn. Ó ní bàbá wa ṣe máa ń pòwe yẹn pé àìsàn ní bò mí mọ́ra kí n pa ẹ́, tú àṣírí mi síta kí n fi ẹ́ sílẹ̀. Bóyá tí Àdùnní Gold bá ti tú àṣírí àìsàn yẹn síta ni, ó ṣeé ṣe kí ẹ̀mí ẹ̀ ṣì wà báyìí. But tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, àṣírí ikú tó pa Àdùnní Gold nìyẹn o. Fún àǹfààní ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ mọ̀, olóyè kí n sáré wá sórí ètò, kí n sáré jẹ́ kí ẹ mọ̀ irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí àti ọ̀nà tó gbà wá. Bọ̀ síbẹ̀ náà, àti ìjáwọ́ kò lórí àwọn ìwádìí tá à ń ṣe, àtúnṣe ń tẹ̀síwájú lórí ìwádìí yẹn. Ó ṣeé ṣe ká tó rí àwọn àṣírí míì, màá tún máa mú wá fún yín. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube, kẹ́dẹ̀ tún follow mi, Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV, lórí Facebook bákan náà. So tí n bá ti mú àwọn ọ̀tún ọ̀tún wá, kẹ́lẹ̀ tètè máa jẹ àǹfààní ẹ̀. Ṣó ti yé yín, ẹ̀yin olólùfẹ́ mi? So kò jẹ́ ibi tí a sì rí àṣírí ikú tó pa Àdùnní Gold, ibi tá a sì rí dé nìyẹn. Mo ní kí n sáré fi tó ẹ̀yin olólùfẹ́ mi létí. Ẹ ṣé gan, ẹ̀yin olólùfẹ́ mi. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Èmi ni màá máa wá, ẹ̀yin ni màá máa bá. Ire o.